Alákatakítí làwọn eléyìí ni àbí mùsùlùmí òdodo? Pálapàla kan ti fẹ́ẹ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá báyìí o. Kí gbogbo àwọn tí wọ́n bá lè sọ̀rọ̀ tètè dá sí i o. Tí wọn ò bá dá sí i, tí wọ́n bá gbọ́ tí wọ́n ṣe bíi ẹni pé wọn ò gbọ́, ọ̀rọ̀ náà ó padà mú wọn lómi tó bá yá. Ọ̀rọ̀ náà ó padà dàkóbá fúnlẹ̀ Yorùbá yíkáyíká. Bó bá sì bá wọn, yóò kà wọ́n náà tẹ̀bí tìran, kódà yóò dórí àwọn ọmọ wọn pàápàá. Ọ̀rọ̀ àwọn alákatakítí ẹ̀sìn mùsùlùmí tí wọ́n fẹ́ẹ́ máa dá wàhálà sílẹ̀ kiri ni o. Kì í ṣàwọn mùsùlùmí òdodo, àwọn tí wọ́n mọ̀túmọ̀ ẹ̀sìn wọn, tí wọ́n kéwú, tí wọn kò dorí ẹ̀ kodò, tí wọ́n sì mọ̀túmọ̀ Ọlọ́run àtẹ̀sìn ànábì. Àwọn kọ́ là ń bá wí rárá. Ṣùgbọ́n àwọn ọ̀lẹ kan wà, àwọn adárúgúdù sílẹ̀, àwọn alápámáṣiṣẹ́ tí wọ́n ń fẹ̀sìn bojú lásán, tí wọ́n sì ń wo ohun tí wọ́n ó jẹ kiri, tí wọn ò sì lágbọ̀ọ́yé ẹ̀sìn wọn. Kò sóhun méjì tí wọ́n mọ̀ jù láti sọ ìsìláàmù lẹ́nu, láti máa pohun tí ìsìláàmù ò jẹ́ mọ́ ọn, àti láti máa díjà sílẹ̀ láàrin àwọn ọmọ ìyá kan náà, aráàlú kan náà, ọmọ ìpínlẹ̀ kan náà lọ. Obìnrin kan tó jẹ́ ìyá Ọ̀ṣun ìlú Àfọ̀n nípínlẹ̀ Kwara lòun yóò bọ̀sùn òun. Àwọn kan sì kóra wọn dìde pé mùsùlùmí làwọn, ọlọ́sùn náà ò gbọ́dọ̀ bọ̀sùn rẹ̀, tó bá fẹ́ẹ́ bọ̀sùn rẹ̀ kó lọ sípínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́run o, nígbà wo nirú pálapàla yìí dé sílẹ̀ Yorùbá? Àwọn wo ni làákàyè wọn kúkú kúrú tí wọ́n fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin wa? Ṣọ́ọ̀ṣù ló kọ́kọ́ délẹ̀ Yorùbá ní àbẹ́sìn mùsùlùmí? Kí ló wáá dé tẹ́lẹ́sìn mùsùlùmí kan ò ní kọ́ lọ́sùn má bọ̀sùn tiẹ̀ nígbà tí ó wá sínú mọ́ṣáláṣí láti wáá bọ̀sùn? Bí wọ́n ti ń dá wàhálà sílẹ̀ ni wọ́n ń bẹ̀rẹ̀ yìí o. Gbogbo ẹ̀yin aráàlú, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin mùsùlùmí tòótọ́, gbogbo yín ẹ tètè fura kẹ́ ẹ dìde sọ́rọ̀ yìí o, nítorí ojúlówó ọmọ Yorùbá kan ò ní ṣe èyí tí wọ́n ń ṣe yìí. Ọ̀ṣun ló kọ́kọ́ wà nílẹ̀ Yorùbá kẹ́sìn yòówù tó dé. Bí ó bá sì táwọn alákatakítí ẹ̀sìn yìí lọ́rùn, kí wọ́n filẹ̀ Yorùbá sílẹ̀ kí wọ́n wá bòmíì lọ. Àbọ̀ràn ní láti gbé láàrin àwọn tí wọ́n ń ṣọ̀ṣun ni. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, òfin orílẹ̀-èdè yìí pé pérépéré. Òfin náà fààyè gboníkálukú láti ṣẹ̀sìn ẹ̀, tí ó sì gbọ́dọ̀ sẹ́ni tí ó dì í lọ́wọ́. Tẹ́sìn mùsùlùmí tí wọ́n gbé wá látorílẹ̀-èdè míì bá débi tá a fààyè gbà á, tẹ́sìn kìrìsìtẹ́nì tí wọ́n gbé wá látorílẹ̀-èdè míì bá débi tá a fààyè gbà á, ṣé ká pẹ̀sìn àtàṣà tiwa run nítorí àwọn aráalẹ̀ Árábù ni? Àbí nítorí kínni? Ohun táwọn alákatakítí ẹ̀sìn ìlú Afọ́n yìí fẹ́ẹ́ ṣe lòdì sófin Nàìjíríà o, ó sì lòdì sófin ànábì pàápàá. Kí gbogbo ọlọ́pàá gbọ́ o, kí gbogbo àwọn DSS náà gbọ́, kí gbogbo àwọn aṣòfin gbọ́, kí gbogbo àwọn gómìnà gbọ́ o, kí gbogbo àwọn olórí ìjọba gbọ́. Tí ìyá Ọ̀ṣun bá bọ Ọ̀ṣun rẹ̀, tóhunkóhun bá ṣẹlẹ̀ sí i, tàbáwọn kan bá dàlúrú lọ́jọ́ náà, àwọn alákatakítí ẹ̀sìn ní kí ọlọ́pàá gbé o, kí wọ́n fi wọ́n jófin, kí wọ́n jẹ́ kí wọ́n pẹ́ lẹ́wọ̀n. Bí wọ́n bá sì fa katakítí àtàìníṣẹ́ lọ́wọ́ wọn pààyàn láfọ́n nítorí tọ́lọ́sùn ń bọ̀sùn ẹ̀, gbogbo wọn náà ní kí wọ́n ṣá. Ẹni tó bá sì pààyàn, pípa ni kí wọ́n pa á. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́ o, ẹ jẹ́ kẹ́lẹ́sìn ṣẹ̀sìn ẹ̀, ẹ̀sìn yín ni kẹ́ ẹ dojú kọ. Ègbé ni fún gbogbo ẹni tó bá ń lérí kiri pòun lòun yóò gbèjà Ọlọ́run. Ọlọ́run ò wá tó láti gbèjà ara ẹ̀ bí ni? Àwọn eléyìí fẹ́ ṣẹ̀sìn ànábì lẹ́nu ni, wọ́n fẹ́ sọ ìsìláàmù lẹ́nu. Ẹ̀sìn ìdàlúrú táwọn kan ń pè ìsìláàmù, irú àwọn aláràkà tó ń jẹ́ kí wọ́n pẹ̀sìn náà lórúkọ burúkú rèé. Ẹ̀sìn àlàáfíà la mọ̀ ìsìláàmù sí. Ẹni tó bá sì ń dẹ́lòmíràn lọ́wọ́ láti ṣe tiẹ̀, ọ̀tá àlàáfíà ni. Ẹni tílẹ̀ Yorùbá ò bá gbé, ẹni tí ò bá lè bá wa gbé pẹ̀lú ọ̀nà tá a fi ń san Ọlọ́run tiwa, kí tọ̀hún kó lọ sí Lárúbáwá, kò sẹ́nìkan tí ó mú sí i. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fẹ́ forí gbèpè, tẹ́ ẹ̀ sì fẹ́ rí ìbínú Ọlọ́run àti tàwọn èèyàn, ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn balẹ̀ Yorùbá jẹ́ o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.